Pẹ̀lú ìròyìn táwọn kan tí wọ́n tún ń gbé kiri lórílẹ̀‐èdè yìí báyìí ó wípé gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú, wípé ó mọ̀ọ́mọ̀ sá fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí ó kọjá yìí, tí í ṣe ọjọ́ 5 nínú oṣù kẹfà ọdún 2025, the 5th of June 2025, níbi ètò kan tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó tí wọ́n ní Sanwó-Olú sá fún Tinubu níbẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́, gẹ́gẹ́ bí tẹlifíṣàn tí kì í fi igbá kan bọ̀ kan nú tó sì máa ń ṣèwádìí, lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé kò sóòótọ́ nínú ẹ̀ o. Sanwó-Olú ò sá níbi ètò náà, bẹ́ẹ̀ ni kò tún sí òótọ́ nínú ìròyìn táwọn apá kejì ń gbé kiri pé Tinubu ló yarí pé Sanwó-Olú ò gbọ́dọ̀ wá síbi ètò náà, tó sì jẹ́ pé ọ̀tọ̀ níbi tí Sanwó-Olú lọ. Kódà iṣẹ́ ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, tí Tinubu jẹ́ olórí àti aṣíwájú wọn náà ìní Sanwó-Olú lọ fún tí ò fi sí níbi ètò tá à ń sọ yìí. Ǹjẹ́ ètò wo là ń sọ nípa ẹ̀ gan? Kí ni ó sì ṣẹlẹ̀? Ètò tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá èèyàn Ọjọ́bọ̀ ó là ń sọ nípa ẹ̀ o, nígbà tí wọ́n lọ sí ojú ọ̀nà Lekki Deep Sea Port Access Road tó wà ní ilé ìfọpo ọkùnrin tó lówó jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀, ìyún Alhaji Aliko Dangote, ìyún Dangote Refinery tó wà lágbègbè Ìdàṣọ ní Ìbẹ̀jú Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó. Ibẹ̀ làwọn tó ń gbé ọ̀rọ̀ yìí kiri iná mà ti ń gbé ọ̀rọ̀ yìí, nítorí pé nígbà tí wọ́n lọ sí ṣí aṣọ lójú ojú ọ̀nà náà, táwọn èèyàn pàtàkì pàtàkì tí wọ́n wà níbẹ̀, pàápàá ẹni tí ó wà lẹ́ka ètò iṣẹ́, ìyún mínísítà ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè yìí, onímọ̀-ẹ̀rọ David Umahi, tí àwọn èèyàn pàtàkì náà tó wà níbẹ̀, níṣe ni wọn ò mà rí Sanwó-Olú. Ẹ sì rántí pé lọ́sẹ̀ tó ṣíwájú ẹ̀, lásìkò tí Tinubu tó ń ṣe aṣọ lójú ojú ọ̀nà márosẹ̀ Kàlàbà sí ìlú Èkó, èèyàn kìlómítà 30, 30 kìlómítà tán ṣe nú ọ̀nà náà, ìní Sanwó-Olú bá gbogbo gómìnà tó wà níbí ibẹ̀ tó bọ ogun wọn lọ́wọ́, ṣùgbọ́n tí ò bọ Sanwó-Olú lọ́wọ́. Èyí táriwo ń sọ táwọn èèyàn ló yẹ̀yẹ́ Sanwó-Olú ni. Ṣùgbọ́n bó tó ṣe wá rí tí Sanwó-Olú ò tún sí níbi ààtò pàtàkì tó sì jẹ́ pòun ló yẹ kó jẹ́ olùgbàlejò, iná ti ń sọ pé ó sá fún Tinubu nítorí bó ṣe ẹ̀yẹ́ ẹ̀ lọ́jọ́ sí ni. Bẹ́ẹ̀ làwọn kan tó ń sọ pé Tinubu gan ló yarí pé òun ò fẹ́ rí Sanwó-Olú níbẹ̀. Ṣùgbọ́n irọ́ ni o. Òótọ́ ọ̀rọ̀ tó wà níbẹ̀ ni pé lọ́jọ́ tá à ń wí yìí gan, Sanwó-Olú ò sí ní ìpínlẹ̀ Èkó. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé ìlú ìpínlẹ̀ Akwa Ibom, ìyún ìlú Uyo tó wà tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Akwa Ibom, ìní Sanwó-Olú wà ó níbi ètò tí wọ́n lọ ṣe fún gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, Gómìnà Umo Eno, láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ìní Sanwó-Olú lọ fún tí ò fi sí ní ìpínlẹ̀ Èkó tí ò sí níbẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé nítorí eléyìí ní Sanwó-Olú ò fi sí ńbẹ̀ ò, kì í ṣe pé sá fún Tinubu, kì í sì ṣe pé Tinubu ló yarí pé òun ò fẹ́ rí i níbẹ̀, gẹ́gẹ́ báwọn kan bó ṣe ń gbé kiri.